Tó máa ń ṣẹlẹ̀ ní àní tẹ̀lé àwọn baálé yìí mọ́. Arrangement tó ń ṣe tó lóun àti Buhari ṣe kò kàn wá. Tí Buhari tarí pàpà ẹ̀mí wa ti bọ́. That is what Nigerians are expecting. Ẹkún yìí pọ̀. Wọ́n ta orí èèyàn 7,000, wọ́n ta 21,000.
No, in Abeokuta it's 20,000.
Ẹ sà gbogbo ẹ̀.
Yes, sir.
Ní regime APC. Then kí ni school wo ni Tinubu lọ? Then ẹni tó ń bá fà á lórí ọ̀rọ̀ certificate ẹ̀ lájọ́ láyé ọjọ́ yẹn, ó lọ sí Oǹdó tó bí ẹ̀mẹ́rin tó lọ ń bẹ ọba Oǹdó kó bá òun bẹ Gani Fáwẹ̀hìnmí. Tí Gani Fáwẹ̀hìnmí ò bá kú, ibi tí Tinubu délé ni kò lè dé bẹ́ẹ̀. Then bí Abacha ò bá pa Saro Wiwa, then àwọn ọ̀dìlé àtàwọn tó wà ní Niger Delta àwọn ò lè jáde torí wọn ò ní ìwé, àwọn olódò ló wà ń bẹ̀. Then ṣé wọ́n rán wa pẹ̀lú aláìsàn ni? Wọ́n fún ààrẹ béèrè question tó béèrè yìí, ṣé aláìsàn ló ní ká kó jọ? Tinubu tó ń rọ ọ̀rọ̀ òkúta lé orí ọwọ́ ẹ̀ tọ́wọ́ ń gbọ̀n bí ẹni tó wọ jí àyè ẹ̀tún ló tọ̀ lé ẹ̀tún mú bọ̀. Ẹ̀ ṣe ra dáìpà fún mi jẹ́ kó máa lọ sí ibi tó ń kọ́ àwọn group home sí. Wọ́n sọ bá lè tán Abíọ́lá jáde tó ń fẹ́ gbà náà pa. Then Tinubu tí ò lè fojú ọ̀hún tí wọ́n pé ṣé orí téèyàn bá fẹ́ kú
They are both accountants, sir. They are both accountants.
Ok, accountant ní Lucky wa àti sójà tí ò ní certificate àbí? Wí béèrè lọ́wọ́ Tinubu. Tinubu apààyàn, Tinubu tó ń ba tèèyàn jẹ́, Tinubu tó ń balẹ̀ onílẹ̀, ó lè ní kó wá àfẹ́gbé Olúwa wá sùn, àwa gbé Nàìjíríà lé lọ́wọ́. Bí tà ṣe rí i, ẹ sà jẹ́ ká sọ̀rọ̀ míì.
No, a lot.
Gbàgbé, kò sí kankan bẹ́ẹ̀.
Okay, sir.
Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọjọ́ òfo ní ọjọ́ kejì ọjà, òfo òfo ló wà mẹ́sà. Kéèyàn ra ilẹ̀ ní 500 million, kò tí kọ́lé Banana Island, Monkey Island, Crazy Island, wọ́n sì máa sọ Cow Island. Ṣùgbọ́n ọjọ́ tójò bá máa dé, ó ní bó ṣe rí nígbà ayé Nóà, òun bẹ nísìnyí o. Bó ṣe rí nígbà ayé Nóà, òun bẹ ní. Ó ní àwọn kan sọ pé Jésù ò tiẹ̀ lé wá, yẹ ká máa gbádùn lọ. Nígbà tó ń kọ ọkọ̀ Nóà náà, the same thing náà. Ṣùgbọ́n nígbà tójò wá bẹ̀rẹ̀, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ṣe náà rò pé Marcus wèrè nínú abúlé ìrókò tó gbé yẹn. Kì í ṣe nǹkan burú. Nǹkan tó burú ni kéèyàn tálíkà, ó máa ń ba brain èèyàn jẹ́. Tálíkà tí Ọ̀ṣínbàjò ti kúrò yẹn, wọ́n ti fowó tọ́ lẹ́nu o. Orí nǹkan tó ó fẹ́ ṣe president, ẹni ìka tó fìdí ẹ ò fẹ́ gé. Bí Tinubu tiẹ̀ jẹ́ wèrè, ẹ̀yìn ẹ̀ ló yẹ kẹ́ ṣe wá tí kí ló fẹ́ ṣe fún wa? Ẹ̀rí nǹkan tó ló kọ́lẹ̀ ní time tó kàn pé tó fẹ́ pé as vice president, wọn ló ti ṣe program ńlẹ̀ a Ọ̀ṣínbàjò as vice president, ẹ̀ tó ti ṣe lecturer rí, ẹ̀ ṣe kíní kan. Kí ló ṣe lọ́dún 8? Wọ́n ní ká má gbádùn ni? Ṣé wọ́n ní ká jìyà kú ni?
We want to go to 2023, sir. I'm sure that because you've given several predictions, but I still want to just come to it that I'm sure you are aware of, I mean, one Asiwaju Bola Ahmed Tinubu that is going to visit a lot of people now that he wants to be president in 2023. He has gone to the Oba of Ijebu, the Awujale.
Awujale.
Then from there he went to the Akarigbo of Remo, he went to the Alake of Egba land. Then he went to Oba, the other one in Oba Taiwo Adegbenle or something, Olugbenle. Then from there, He has also gone to Alaafin. He has gone to Ooni of Ife. The other time, Ooni of Ife said they should even support him before General Obasanjo now went there to say that he should not endorse anybody anyhow. He should just pray for anybody that come. Then right now, as I'm talking to you now, between today, tomorrow, they say he's going to Ekiti, to Ondo State. Do you think that the Lord has changed the position because of this countenance of going around? I mean, there are a lot of drama that happened in the palace of the Awujale. There's another drama on the video yesterday where he was coughing and the hand was just shaking in a very funny way. Has the position of the Lord come, the countenance of the Lord changed? Maybe he's going to become president after visiting all these Yoruba kings, sir.
I'm begging you. I'm begging you to tolerate. I'm here standing before you. I've been a youth, and I'm a youth.
Total honor, sir. Yes, sir.
Gbenga,
Yes, sir.
When you want to go to school the other day, your father took you to the teacher.
Yes, sir.
He won't take you to the teacher, he will take you to the headmaster.
Okay, sir.
Anybody is free to put his poster on the wall in Nigeria.
Okay.
We have never started campaigning. Awujale will not go to the ballot, to the pool and vote. Oba Ekiti will not go to the pool and vote. Then Oba Shagamu will not go to the pool and vote.
Alake of Egbaland.
Alake will not go there.
The Ooni of Ife looks so excited.
No, he's a young boy.
Okay, sir.
He's a playboy.
Okay, sir.
He can do whatever he wants to do. He's his a teacher. He was the one that taught him how to do all this game he's playing today. He learned through Tinubu. He's Tinubu's boy.
Okay, sir.
So he cannot kick against his boss. Then let me tell you, until the veil is removed from our eyes.
The veil, sir.
Yes, sir. Before we can know what we are doing in this country. When you look at the book of Exodus 40:20, Leviticus 4, verse 6, then Exodus 38, verse 27, until the veil is removed, sir. Ìbòjú wà lójú wa.
Ìbòjú, sir.
Ẹ̀ ó wà lójú wa. Ó dàbí veil ló ń pẹ́ tóbìnrin bá fẹ́ lọ lé ọkọ.
Yes, sir.
Wọ́n á fi nǹkan bo ojú ẹ̀.
Àlùfáà náà kí ó tẹ ìka rẹ̀ bọ inú ẹ̀jẹ̀ náà, kí ó sì fi nínú ẹ̀jẹ̀ náà wọ́n nǹkan nígbà méje níwájú Olúwa, níwájú aṣọ ìkélé ibi mímọ́. Kí àlùfáà kí ó fi díẹ̀ nínú ẹ̀jẹ̀ náà sára ìwo pẹpẹ tùràrí dídùn níwájú Olúwa. Ẹ̀yin ń bẹ nínú àgọ́ àjọ. Kí ó sì dá gbogbo ẹ̀jẹ̀ akọ màálù nì sí ìsàlẹ̀ pẹpẹ ẹbọ sísun tí ń bẹ ní ẹnu ọ̀nà àgọ́.
Má jẹ́ ká waste time wa, jẹ́ ká round it up. Second Chronicle 25, verse 14.
Okay, sir.
Then when you look at Isaiah 20, 25, verse 7. 24, 23, verse 14. Tinubu ò ní nǹkan ṣe, sà.
Ní ìgbà náà ni Jehoiada àlùfáà nínú àwọn olórí ọ̀rọ̀ọ̀rún, àní àwọn olórí ogun náà jáde, ó sì fún wọn pé, ẹ mú un jáde kúrò nínú ilé sẹ́yìn àgbàlá, ẹnikẹ́ni tí ó bá sì tọ̀ ọ́ lẹ́yìn ni kí a fi idà pa, nítorí àlùfáà wípé, ẹ má ṣe pa nínú ilé Olúwa. Wọ́n sì gbé ọwọ́ wọn lé e. Ní ìgbà tó sì dé ẹnu àti wọ ẹnu ọ̀nà ẹṣin ilé ọba, wọ́n sì pa á níbẹ̀. Jehoiada dá májẹ̀mú láàrin òun àti láàrin àwọn ènìyàn àti láàrin ọba pé ènìyàn Olúwa ni àwọn ó máa ṣe. Gbogbo àwọn ènìyàn náà sì lọ sí ilé Báálì, wọ́n sì wó lulẹ̀, wọ́n sì fọ́ pẹpẹ àti àwọn.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní àní tẹ̀lé àwọn Báàlì yìí mọ́. Arrangement tó ń ṣe tó lóun àti Buhari ṣe kò kàn wá. Tí Buhari tarí pàpà ẹ̀mí wa ti bọ́.
Isaiah 25:7.
Yes.
Ní òkè ńlá ni òun ó sì pa ìbòjú tí ó bo gbogbo ènìyàn lójú run, àti ìbòjú tí a máa bo gbogbo orílẹ̀-èdè. Òun ó gbé ikú mì láéláé. Olúwa Jèhófà yóò nu omijé nù kúrò ní ojú gbogbo ènìyàn.
That is what Nigerians are expecting. Ẹkún yìí pọ̀. Wọ́n ta orí èèyàn 7,000, wọ́n ta 21,000.
In Abeokuta, it's 20,000.
Ẹ sà gbogbo ẹ̀ ní regime APC.
Yes, sir.
Then kí ni school wo ni Tinubu lọ? Then ẹni tó ń bá fà á lórí ọ̀rọ̀ certificate ẹ̀ lájọ́ láyé ọjọ́ yẹn, ó lọ sí Oǹdó tó bí ẹ̀mẹ́rin tó lọ ń bẹ ọba Oǹdó kó bá òun bẹ Gani Fáwẹ́hìnmí.
Tí Gani Fáwẹ̀hìnmí ò bá kú, ibi tí Tinubu délé ni kò lè débẹ̀, because àwọn yẹn máa di òtítọ́ yẹn mú bí wèrè. Then bí Abacha ò bá pa Saro-Wiwa, then àwọn Odili àtàwọn tó wà ní Niger Delta, àwọn ò lè jáde, torí wọn ò ní ìwé, àwọn olódo ló wà ń bẹ̀. Then ṣé wọ́n rán wa pẹ̀lú aláìsàn ni? Wọ́n fún ààrẹ béèrè question tó béèrè yìí. Ṣé aláìsàn ló ní ká kó jọ? Tinubu tó ń rọrọ òkúta lé orí ọwọ́ ẹ̀, tọ́wọ́ ń gbọ̀n bí ẹni tó wọ jíà yìí. Ẹ̀tún ló tọ̀ lé, ẹ̀tún mú bọ̀. Ẹ ṣe ra diaper fún mi, jẹ́ kó máa lọ sí ibi tó ń kọ́ àwọn group home sí, ibi táwọn arúgbó ń gbé. Ó lè ní owó láti travel ká gbogbo Nàìjíríà, ó ti lè wà nú àkọọ́lẹ̀ bó máa travel gbogbo Nàìjíríà.
No, he's used helicopter, sir, to land in
Ẹ sá olówó ẹ̀ ló ń ná. Ìgbà tí Buhari tí ò tiẹ̀ lówó láyé ọjọ́ yẹn, wọ́n gbé sí helicopter, wọ́n dẹ̀ rán, wọ́n rán agbádá fún. Even Táísó láàrin tí wọ́n wọ ní kàkàkiri nígbà tí ìjọba fẹ́ yẹ̀yẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ránṣọ fún. Babangida ránṣọ kó sí lọ́rùn títí wọ́n fi pa. So I worry, sir. Ẹ jẹ́ kó máa ṣe tiẹ̀.
He said he's still a youth, sir.
Má bí mi, ó lọ ambition òun ni.
A long time ambition.
Ẹ long time ambition. Sórí pé ó ti gbéraga ní Abíọ́lá àti Tinubu, ta ló smart jù?
Maybe it's Maybe it's Awolowo, sir.
Wọ́n béèrè kò ṣe bí wọ́n béèrè question lọ́wọ́ mi.
Sorry, sir.
Àṣàbẹ́ màá tún jẹ́ èèyàn burúkú o.
Okay, sorry, sir. Sorry, sir.
Mo ní láàrin Tinubu àti Abíọ́lá, ta ló gbọ́n jù?
Okay, sir.
Ta ló smart jù?
Abiola, sir.
Ó dẹ̀ ń dárúkọ Ọbásanjọ́.
Sorry, sorry, sir. Sorry, sir.
Àbí kò sí ń bí?
I thought it's Awolowo, sir.
Awólọ́wọ̀ wo ló smart? So when you look at what we're saying, wọ́n sọ bá lè tán Abíọ́lá jáde tó ń fẹ́ gbà náà pa. Then Tinubu tí ò lè fojú ọ̀hún tí wọ́n pé ṣé orí téèyàn bá fẹ́ kú gbà.
They are both accountants, sir. They are both accountants.
Ok, accountant ní Lucky wa àti sójà tí ò ní certificate, àbí? Ọ̀tọ̀ Tinubu àbí kí ni pípẹ́ ẹ̀?
Yes, sir.
Máa bá tiẹ̀ lọ. When you look at Matthew 20, ó sọ síbẹ̀, ó ní àwọn kan wà níta, àwọn ọ̀rẹ́ ní háyà wọn. It's a game, yóò gbé ó dàbí break news ni. Tabaturi lálẹ́ ǹsìn, ẹ̀ Tinubu fly to Ekiti. It's a break news. Kí létí dẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ náà létí ń gbọ́, jẹ́ ká máa gbọ́rọ̀. Ó wá pẹ́ tó fẹ́ jáde dìbò fún.
They say he's going to win, that the money is there already. Even the cars they bought, the millions of cars already, down, BMW, white.
Ẹ fi yẹn lẹ̀ sá, ẹ fi yẹn lẹ̀.
Swagger, sir.
Because he said in Isaiah, when you look at Revelation, James 3, James 4 and 5, ó ní ẹni tó bá pa gbogbo òfin mọ́, wo James 3 láti verse 10, kí ló sọ? James 3. Can you read the Bible?
Yes, sir. Kíyèsí.
Ẹ̀yin ará mi, James.
James 3 from Àwọn ọkọ̀ pẹ̀lú.
Kíyèsí àwọn ọkọ̀. Bí wọ́n ti tóbi tó nì, tí a sì ń ti ọwọ́ ẹ̀fúùfù líle gbá kiri. Ìtọ́kọ̀ kékeré ni a fi ń darí wọn kiri síbikíbi tí ó bá wu ẹni tí ń tọ́ ọkọ̀. Bẹ́ẹ̀ pẹ̀lú ni ahọ́n jẹ́ ẹ̀yà kékeré, ó sì ń fọ́nu ohun ńlá.
Ah, ní Tinubu ń ṣe.
Tí iná kékeré ń sun jóná. Iná sì ni ahọ́n, ààyè ẹ̀ṣẹ̀ sì ni ní àárín àwọn ẹ̀yà ara wa ni ahọ́n ti ń ba gbogbo ara jẹ́, tó sì ń tiná bọ ipa ayé wa. Ọ̀run àpáàdì a sì ti iná bọ òun náà. Nítorí olúkúlùkù ẹ̀dá ẹranko àti ti ẹyẹ àti ti ejò àti ohun tí ń bẹ ní òkun ni à ń tù lójú, tí a sì ti tù lójú láti ọwọ́ ẹ̀dá ènìyàn wá. Ṣùgbọ́n ahọ́n ni ẹnikẹ́ni kò lè tù lójú. Ohun búburú aláìgbọràn ni, ó kún fún oró ikú tí ń pani. Òun ni àwa fi ń yin Olúwa àti Bàbá, òun ni a sì fi ń bú ènìyàn tí a dá ní àwòrán Ọlọ́run. Láti ẹnu kan náà ni ìyìn àti èébú ti ń jáde. Ẹ̀yin ará mi, nǹkan wọ̀nyí kò yẹ kí ó rí bẹ́ẹ̀. Orísun a máa sun omi dídùn àti kíkorò jáde láti ojúsun kan náà wá bí? Ẹ̀yin ará mi, igi ọ̀pọ̀tọ́ a lè so èso ólífì bí?
Gbé bèrè lọ́wọ́ Tinubu, Tinubu apààyàn, Tinubu tó ń ba tèèyàn jẹ́, Tinubu tó ń balẹ̀ onílẹ̀. Ó dẹ̀ ní kó wá àfẹ́gbé Olúwa wá sùn, àwa gbé Nàìjíríà lé lọ́wọ́. Bí ta ṣe rí i, ẹ sà jẹ́ ká sọ̀rọ̀ míì.
No, a lot.
Gbàgbé, kò sí kankan bẹ́ẹ̀.
Okay, sir.
Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọjọ́ òfo ní ọjọ́ kejì ọjà. Òfo, òfo ló wà ńbẹ̀ sá. Òfo ló wà ńbẹ̀.
A lot of people felt that we should give him Nigeria as a
We don't need a lot of people to do this justice.
Just-
Fílẹ̀.
Okay, sir.
Then tó bá wo 1 Corinthians 3. 1 Corinthians 3 from 10. I don't know why people boast about tomorrow.
Ó ní má ṣe àníyàn torí ọ̀la.
Ọlọ́run ti ṣí wọn payá fún wa nípa ẹ̀mí rẹ̀. Nítorí pé ẹ̀mí ni ó ń wádìí ohun gbogbo, àní ohun ìjìnlẹ̀ ti Ọlọ́run. Nítorí ta ni nínú yín ènìyàn tí ó mọ ohùn ènìyàn bí kò ṣe ẹ̀mí ènìyàn tí ó wà nínú rẹ̀? Bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tí ó mọ ohùn Ọlọ́run bí kò ṣe ẹ̀mí Ọlọ́run. Ṣùgbọ́n àwa ti gbà á, kì í ṣe ẹ̀mí ti ayé, bí kò ṣe ẹ̀mí tí í ṣe ti Ọlọ́run, kí àwa kí ó lè mọ ohun tí a fi fún wa ní ọ̀fẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ohun náà tí àwa sì ń sọ kì í ṣe nínú ọ̀rọ̀ tí ọgbọ́n ènìyàn ń kọ́ni, ṣùgbọ́n èyí tí ẹ̀mí mọ́ fi ń kọ́ni, èyí tí à ń fi ohun ẹ̀mí ṣe wé ohun ẹ̀mí. Ṣùgbọ́n ènìyàn nípa ti ara kò gbọ́ ohun tí ẹ̀mí Ọlọ́run wọn nì, nítorí pé wèrè ni wọ́n já sí fún un, òun kò sì lè mọ̀ wọ́n. Nítorí nípa ti ẹ̀mí ni a fi ń wádìí wọn. Ṣùgbọ́n ẹni tí ó wà nípa ti ẹ̀mí ń wádìí ohun gbogbo, ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni tí í wádìí rẹ̀. Nítorí pé ta ni ó mọ inú Olúwa tí yóò fi máa kọ́ ọ? Ṣùgbọ́n àwa wà nínú Kristi.
Ó ti tán. Ó ti tán sà. Ẹ fọ̀rọ̀ Tinubu lẹ̀. Ẹ rántí time tí Gumi.
Yes, sir.
They interviewed me about 30 or 20 years ago.
Yes, sir.
Wọ́n ní Gumi said no Christian will govern Nigeria. Kì í ṣojú ẹ̀mí wọn ni president tó máa jẹ́ Christian tó máa rule. Lẹ́yìn yẹn ni ó ń ṣe birthday ẹ̀ lọ́wọ́, ó gbé wine dání, alẹ́ ọjọ́ yẹn ló kú. Gumi nìyẹn.
Nítorí ọgbọ́n ayé yìí wèrè ni lọ́dọ̀ Ọlọ́run. Nítorí a ti kọ pé ẹni tí ó mú àwọn ọlọ́gbọ́n nínú àrékérekè wọn. A sì tún kọ pé Olúwa mọ èrò inú àwọn ọlọ́gbọ́n pé asán ni wọ́n.
Torí tó bá kàn béèrè Bible yìí náà ni màá fi dá lómi ò lówó tí mo fẹ́ fi bá Tinubu.
Because people are thinking that maybe when it comes to you to tell you about this campaign, because I asked General Jembe the same question last week in Abuja, that if he comes to your house, what are you going to do? He says he's going to host him, but he's going to tell him the truth. So if he comes to you now for this presidency, are you going to endorse? I mean,
Kò lè come to me, Gbénga, unless tó bá kọ sínú.
Okay, so
A ríra last lọ́dọ̀ Àgbàlájọbí. Ìgbà tí ò tí ì jẹ́ nǹkan kan tí mo ti ń ṣe wòlíì Àgbàlájọbí láti jọ ríra last. So ìgbà tí làwùlàwù dé wọ̀nyí, mi ò pé mi ò ń ṣe ní làwùlàwù. So mi ò ní ìdí jet mi ò. Òun ló gbàgbé background yẹ. Psalm 11 verse 3. Ó ní tí ìpilẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́, kò sí nǹkan tó fẹ́ ṣe. So then leave everything. Òun ló gbàgbéra. Ó dà pé òun bówó ńlé ni nítorí Jeremiah, when you look at the book of Jeremiah 17 from verse 1 to 5, ó ti parí gbogbo ẹ̀. Ó ti parí gbogbo ẹ̀. Ẹ ló ní kéèyàn má ṣe àníyàn torí ọ̀la. Nítorí kò mọ nǹkan tó máa, nǹkan tí ọ̀la máa mú jáde. Ó dẹ̀ ní búburú òòjọ́ kan ti tó fún. Ó ní ká máa fi àdúrà rẹ̀.
Ẹ̀ṣẹ̀ Júdà ni a fi kálàmù irin kọ. A fi ṣóńṣó òkúta ádámáǹtè gbẹ́ sórí wàláà àyà wọn àti sórí ìwo pẹpẹ yín. Bí àwọn ọmọ wọn bá rántí pẹpẹ wọn àti ère òrìṣà wọn lẹ́bàá igi tútù àti ibi gíga wọn nì, òkè mi tí ó wà ní pápá, èmi ó fún ohun ìní rẹ pẹ̀lú ọrọ̀ rẹ gbogbo àti ibi gíga rẹ fún ìjẹ, nítorí ẹ̀ṣẹ̀ yí gbogbo àgbègbè rẹ ká. Ìwọ fún ara rẹ ni yóò jọ̀wọ́ ogún rẹ lọ́wọ́ tí mo ti fi fún ọ. Èmi ó mú ọ sin àwọn ọ̀tá rẹ ní ilẹ̀ tí ìwọ kò mọ̀ rí, nítorí tí ẹ̀yin ti ti iná bọ ìbínú mi tí yóò jó láéláé. Báyìí ni Olúwa wí, ègbé ni ẹni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé ènìyàn, tí ó fi ẹran ara ṣe apá rẹ̀, ẹni tí ọkàn rẹ̀ ṣí kúrò lọ́dọ̀ Olúwa. Nítorí pé yóò dàbí aláìní ní aginjù, tí kò sì rí pé rere ń bọ̀, ṣùgbọ́n yóò gbé ibi ìyàngbẹ ilẹ̀ wọn nì ní aginjù, ilẹ̀ iyọ̀ tí a kì í gbé inú rẹ̀. Ìbùkún ni fún ẹni tó gbẹ́kẹ̀lé Olúwa, tí ó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Yóò sì dàbí igi tí a gbìn lẹ́bàá omi, tí ó na gbòǹgbò rẹ̀ lẹ́bàá odò, tí kì yóò bẹ̀rù bí ooru bá dé, ṣùgbọ́n ewé rẹ̀ yóò tutù, kì yóò sì ní ìjayà ní ọdún ọ̀dá, bẹ́ẹ̀ ni kì yóò dẹ́kun láti máa so èso.
Kí ló tún fẹ́ gbọ́?
This is very interesting, sir. This is very revealing. In fact, still on 2023, a lot of people have
Ṣé kìí wọ́n ti fún ẹ lówó?
No, sir. No, sir.
Torí ó ká ẹ lára gan.
You know, I'm just very Yeah, because
22 la ṣe wà. Ọ̀rẹ́ mi tó kú níbi Sunday, a sì jọ sọ̀rọ̀. Àjọṣeré, àjọṣe everything, mo fún T-shirt, àjọ bẹ̀rẹ̀ sí pàtó di Sunday ẹ̀ Monday, wọn ló ti ń dátọ̀ sára. Mo ní kí ló dé tó tó yẹn? A dẹ̀ sáré lọ síbẹ̀ àwò. Nígbà tá a lọ sí hospital, ó dákẹ́. But ó sì ní plan fún 2023. Ṣé o rántí pé 2 Samuel 14:14?
Yes, sir.
Ó ní kí a rántí pé àwa yóò ṣáà kú. Àwa yóò dàbí omi tó ń dà sórí iyẹ̀pẹ̀ tí a kò lè ṣàjọ. Then ó dẹ̀ rántí kan tó wà ní ìwé Psalm 49. Psalm 49 from verse 6.
Yes, sir.
Kí ló sọ?
Yes, sir. Yes, sir.
Má worry about 2023.
I was just
Endorsement ò tí ì wá látọ̀dọ̀ Ọlọ́run. A ti wà ní March. Ó dẹ̀ ti ní kó máa nawọ́ sókè fún ẹ bó ti wọlé.
No, only on the mandate they stand, sir. On the mandate. Sir.
Ó yá, kà á.
Àwọn tí ó gbẹ́kẹ̀lé ọrọ̀ wọn, tí wọ́n sì ń ṣe ìlérí ní ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ wọn. Kò sí ẹnìkan bí ó ti wù kí ó ṣe, tí ó lè ra arákùnrin rẹ̀, bẹ́ẹ̀ ni kò lè san owó ìràpadà fún Ọlọ́run nítorí rẹ̀. Nítorí ìràpadà ọkàn wọn iyebíye ni, ó sì dẹ́kun láéláé.
Yes.
Ní pé kí ó má fi wà láéláé, kí ó má ṣe rí isà òkú. Nítorí ó rí i pé àwọn ọlọ́gbọ́n ń kú, bẹ́ẹ̀ ni aṣiwèrè àti ẹranko ènìyàn ń ṣègbé, wọ́n sì ń fi ọrọ̀ wọn sílẹ̀ fún ẹlòmíràn. Ìrònú wọn ni kí ilé wọn kí ó pẹ́ títí láé, àti ibùjókòó wọn láti ìrandíran. Wọ́n sọ ilé wọn di orúkọ ara wọn, wọ́n sọ ilẹ̀ wọn ní orúkọ ara wọn. Ṣùgbọ́n ènìyàn tí ó wà nínú ọlá kò dúró pẹ́, ó dàbí ẹranko tí ó ṣègbé.
Má kà á lọ.
Ipa ọ̀nà wọn yìí ni ìgbẹ́kẹ̀lé wọn, ọrọ̀ wọn sì tọ́ ní ojú àwọn.
Olè tó ń jà àti oníjìbìtì, wọn ò lè pera wọn lólè, wọn dẹ̀ mọ̀ pé ṣe ló ń jalè. Ẹjọ́ ọgbọ́n yóò bá àdìgan ṣá.
Ó ga ọ́.
Kéèyàn ra ilẹ̀ ní 500 million, kò tí kọ́lé Banana Island, Monkey Island, Crazy Island, wọ́n sì máa sọ Cow Island. Ṣùgbọ́n ọjọ́ tójò bá máa dé, ó ní bó ṣe rí nígbà ayé Nóà, ó ń bẹ nísìnyí o. Bó ṣe rí nígbà ayé Nóà, ó ń bẹ ní. Ó ní àwọn kan sọ pé Jésù ò tiẹ̀ lè wá, yẹ ká máa gbádùn lọ. Nígbà tó ń kọ ọkọ̀ Nóà náà, the same thing náà. Ṣùgbọ́n nígbà tójò wá bẹ̀rẹ̀, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ṣe náà rò pé Marcus wèrè nínú abúlé ìrókò tó gbé yẹn, torí kò ní mọ́tò, kò ṣe mọ́tò wọnú mọ́tò mi gbẹ̀yìn sọdún kẹta rè. Àwọn èèyàn jẹ́ mi ò ráyè kílẹ̀ tó mọ́ wọn ti dé. Ìjẹ́rìn mo bẹ̀rẹ̀ sí sunkún, mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ láti 3 lóru, 3 àárọ̀. I started work 3 a.m. to 3 a.m. O ti gbọ́dọ̀ ẹ̀rí òṣè mo fẹ́ lọ sùn fi wọ́n lẹ̀ ni.
Bí àparò tí ń sàba
lórí ẹyin tí kò yín.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹni tí ó kó ọrọ̀ jọ, ṣùgbọ́n kì í ṣe ní òdodo, yóò fi sílẹ̀ ní agbede méjì ọjọ́ rẹ̀.
Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ yóò di aṣiwèrè.
Àti ní òpin rẹ̀ yóò jẹ́ aṣiwèrè.
Kí ni Tinubu ṣe ń ṣe èrè ni? Ọkàn dá dìde, wọn ò tẹ̀ tí flag up campaign, ọkàn bẹ̀ sí káàkiri. Tó bá wà bẹ̀rẹ̀ campaign, tó bá múṣúárì nǹkan, kí la fẹ́ ṣe sí? But mo like Nàìjíríà ṣá, torí ìdajì Nàìjíríà orí wa ti gbálẹ̀, ojú orí wa, ọpọlọ wa ti kọrí sí north. Torí pé ní 1993, MKO is our man o. Ah, MKO á nà wọ́n pa, òun nìkan náà ni á nà wọ́n fọ́ lórí. Mo ní kàn jẹ́ kí n kọjá, mo ní kàn mú òwe ẹ̀ kúrò lára mọ́tò mi. Nígbà tó rẹ́ pé ó fún ìyàwó àbúrò ẹ̀ lóyún, Ọlọ́run wo, ó dòdò kúdò débi tí ó ti ń kọ. Nàìjíríà burú ṣá. Tó bá jẹ́ èèyàn burúkú náà máa hànà ẹ̀. Tó bá wà ní ògbóni, kò sí nǹkan tó fẹ́ Nàìjíríà tó ní rí gbà. Wo àwọn Òkìrò, gbogbo wọn pátápátá. Wo àwọn Goodluck Jonathan, ọ̀dẹ̀. Èyí ó sì tún gbé Jonathan sírú ọ̀kan nǹkan Nàìjíríà pé wà pé ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní Buhari àti Goodluck wọ́n wà ní closed door meeting. Ẹ jọ, kí ni ìnàkí àti oró fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà? Kí ni àwọn méjèèjì fẹ́ sọ? Wọ́n bá Buhari fà títí títí, kò rí certificate yọ jáde dárọ̀ yìí, àfi ìwé tó fi àfọ̀pá tó fi ń sin màálù. Then zoology kẹrí tí wọ́n ní kó wá ṣe, tó wá jòkó s'Aso Rock, tó bẹ̀rẹ̀ sí mu tí ó ní 8 láàárọ̀, tí Boko Haram ti bẹ̀ wáyé, tó ti pé à ń fi ẹ̀mí èèyàn táǹkà ní Nàìjíríà. Wọ́n ní president méjì tilẹ̀kùn mórí ṣé láti bá ṣẹ́wó sùn. Àwọn fẹ́ sọ àwọn tí ìgbà wo ní ẹgbẹ́ Goodluck travel láti ìgbà tó ti tán bẹ̀ tó ń gbọ́ pé lọ sí Amẹ́ríkà, ilé tó ń tẹ̀ bára ní Texas àti everywhere káàkiri àti Alamasi àti everybody, wọn ò débẹ̀ wọn náà. Wọ́n fa àwọn ilé kan lọ ní Texas lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní wọ́n wẹ̀yàn tó wọ́n máa gbé bẹ̀ kan ṣáà rí pé èèyàn wà bẹ̀. Àwọn ilé tó rà ní millions of nairas ní regime Goodluck Jonathan. Alison Madueke àdọ́gbọ̀n wọn wà bẹ̀ Okonjo Iweala. Ẹni tó bá lè fọ́ Nàìjíríà mọ́lẹ̀ níjọba máa fún lóye. Ẹ wo wọ́n ṣe devalue náírà wa. Wọ́n sọ di paper tó wa. Wọ́n dẹ̀ wá lẹ́nìkan wà ní CBN tó ń bá wa protect owó wa. Tó bá open account sí Access Bank ló mọ̀ pé ayé pé méjì. Wọ́n á máa sùn lóru, wọ́n máa yọ commission lórí ẹ̀. Bó ṣe sùn, wọ́n yọ commission lára ẹ̀. Àfi kó tètè wúra ẹ̀ dáadáa kó má bàa kọlu mọ́tò. Access Bank burú ní bank. Wọ́n lè yọ apá aláboyún, kó yọ ọmọ inú aláboyún, kó lọ tó ń tapá ẹ̀.
Commission ṣá, commission ṣá, commission ṣá, nítorí pé ìbẹ̀rẹ̀ báǹkì yẹn, jìbìtì ló bẹ̀rẹ̀. Ṣebí Intercontinental ni.
Wọ́n lọ ra Intercontinental.
Ẹ ká máa wo gbogbo ẹ.
They bought it for Erastus.
Ẹ àwọn bought ẹ, wọ́n bought ẹ ṣàyẹ ká ṣe báwọn Goodluck Jonathan lónìí.
Bẹ́ẹ̀ sir.
Ẹ ń fi yẹn lẹ̀.
Even the CBN governor now, recently they are adverting in the paper that this is the man that is good for presidency 2023. That's Godwin Emefiele. Some people, faceless people, are now advertising in papers that this is the man that can take Nigeria to the Eldorado.
Emefiele work with armed robbers. Òun àti CBN ẹ̀pẹ́sẹ̀ o, kò sẹ́ni tó bá Goodluck Jonathan ṣiṣẹ́ tí ò ń ṣe wèrè. Òun náà rẹ̀ tó yẹ kó máa bá Goodluck Jonathan lọ, ààrẹ lòmíì. Wọ́n kàn ti pack two, three from four, and then we leave them like that. Oh my God. But Jeremiah 9 verse 21 and 22, kí ló sọ? But the confidence tó fún àwọn ọmọ ìjọ Elisha, that's
Nítorí ikú ti dé ojú fèrèsé wa, ó ti wọ inú ààfin wá láti gbé àwọn ọmọ ọmú kúrò ní ìta àti àwọn ọmọdékùnrin kúrò ní ìgboro. Sọ pé báyìí ni Olúwa wí, òkú ènìyàn yóò ṣubú bí ààtàn ní oko.
Ó ti parí.
Àti ìbùkún wọn lẹ́yìn.
Táwọn èèyàn bá wá, wọ́n ti ta gbogbo Nàìjíríà, wọ́n ti ta Emefiele kẹ.
For president, sir.
Ẹ̀mí òfèlè ni, ẹ̀mí wa máa ó máa fail, ẹ̀mí òfèlè. Ta ló ronú débẹ̀? Bí àwọn ló kàn ṣé pé kò sẹ́ni náà lè champion opinion bí àwọn tí ẹ̀ máa try nǹkan tọ́lọ́run ò bá ní bínú kíní kan gbé sórí YouTube pé I Prophet Marcus for president, àbí àdé pé CAN ni máa fẹ́ support mi, ọdún sẹlẹ̀ òní lè support bọ̀ CAN. Kí lèèyàn wá níbi dídọ̀tí? Ṣé báwọn Délé Mọ̀mọ́dù ló fẹ́ ṣe president pẹ̀lú tútọ́ panlé díẹ̀ bí jẹ́mi bẹ̀ wọ́n, ìyàwó oníyàwó gbogbo àkópọ̀, àwọn onígègé ara onígègé iná tàbẹ́ torí gbogbo ẹ̀ gbogbo ilé ẹ̀ ń sìn. So wọ́n wẹ́ni tó máa bá wọn concede, wọ́n fẹ́ kó ìbò pọ̀ presidential aspirant, ó ti broke owó kiri kó náà tún gbẹ́jẹ̀ tiẹ̀. Wọ́n sà sí Yorùbá ni. Haúsá wo ló ti lọ sọ́dọ̀ Emir of Kano ń sìn? Àwa yìí náà ni. Ṣé pé Yorùbá ò ṣe president rí? Yorùbá ò tí ìlú yìí o. Ọbásanjọ́ is from Igbo land. Àti ní Yorùbá ò tí ṣe president. Ṣónẹ́kàn tó ṣe kí wọ́n forí ẹ̀gbọ̀n gan náà, ẹ̀yìnkùlé ló gbà lọ. Wọ́n ní ìbọn wà wájú ta, wọ́n ní kó gbẹ̀ ẹ̀yìnkùlé. Ṣé kò tí tán?
No, he went through the window.
Gbẹ̀ngà fìyàn lẹ̀, ó ṣàgbẹ̀ ẹ̀yìnkùlé lọ. Wọ́n ní kó má gbà wájú, kó sáà kó kúrò mbẹ́.
Bẹ́ẹ̀ sir. That's the General Abacha, sir. It was November.
Abacha, who was a truck driver, a truck driver. Omi ló ń fi trailer tó ń fi pọn omi ló wà ní sójà. Jeremiah 30 from verse 20, 30 from 20. Gbẹ̀ngà fi Tinubu lẹ̀, ọ̀rọ̀ tí wọ́n ní.
Ọmọ wọn pẹ̀lú yóò rí bíi ti ìṣáájú. Ìjọ wọn ni a ó fi ìdí rẹ̀ múlẹ̀ níwájú mi. Èmi ó sì jẹ gbogbo àwọn tí ó ní wọ́n lára níyà. Ọlọ́lá rẹ̀ yóò sì jẹ́ láti inú ara wọn wá, alákòóso rẹ̀ láti àárín rẹ̀. Èmi ó sì mú súnmọ́ tòsí, òun ó sì súnmọ́ ọ̀dọ̀ mi. Nítorí ta ni ẹni tí ó múra ọkàn rẹ̀ láti súnmọ́ ọ̀dọ̀ mi, ni Olúwa wí. Ẹ̀yin ó sì jẹ́ ènìyàn mi, èmi ó sì jẹ́ Ọlọ́run yín. Wò ó, afẹ́fẹ́ ìjì Olúwa, ìbínú ti jáde, àfẹ́yíká ìjì yóò ṣubú ní ìrora sí orí olùṣe búburú. Ìbínú kíkan Olúwa kì yóò padà títí òun ó fi ṣe, àti títí òun ó fi mú ìró ọkàn rẹ̀ ṣẹ. Ní ọjọ́ ìkẹyìn, ẹ̀yin ó mọ̀ ọ́ dájú.
Jeremiah, Job 17.
Job 17.
Ṣé ó ti politics ti tán?
So the one that is most shocking in the book that one just saw now is the one on Vice President Yemi Osinbajo. A lot of people have been craving that this man should just succeed his boss.
Job 17.
Job 17 from 4.
Nítorí pé ìwọ ti sé wọn láyà kúrò nínú òye, nítorí náà ìwọ kì yóò gbé wọn lékè. Ẹni tí ń sọ̀rọ̀ tí ó ń díbọ́n sí ọ̀rẹ́ rẹ̀, ojú àwọn ọmọ rẹ̀ yóò kùnà. Ó sì sọ mí di ẹni òwe fún àwọn ènìyàn. Níwájú wọn ni mo dàbí ẹni ìtútọ́ sí ní ojú. Ojú mi ṣú bàìbàì pẹ̀lú nítorí ìbànújẹ́. Gbogbo ẹ̀yà ara mi sì dàbí òjìji. Àwọn olódodo yóò yanu sí èyí, ẹni ẹlẹ́ṣẹ̀ sì bínú sí àwọn àgàbàgebè.
Jésù.
Olódodo pẹ̀lú yóò di ọ̀nà rẹ̀ mú, àti ọlọ́wọ́ mímọ́ ni yóò máa di ìlera síwájú àti síwájú. Ṣùgbọ́n bí ó ṣe ti gbogbo yín, ẹ yí padà kí ẹ sì tún bọ́ nísinsìnyí. Èmi kò lè rí ọlọ́gbọ́n kan nínú yín. Ọjọ́ tí èmi ti
Sáàmù Ọ̀ṣínbàjò tó dárúkọ nìyẹn. Ọ̀ṣínbàjò goes nowhere. You cannot make an emperor in another person's empire.
Ọ̀ṣínbàjò ṣe politics rí, is a pastor, is a lawyer.
I was shocked when I saw the prophet.
Can a good person become a lawyer? Jeremiah 23:1 to 5. Ó ní ìwọ kò gbọdọ̀ gba ọrẹ. Ọrẹ a máa fọ́ wòlíì lójú, a máa yí ìdájọ́ padà.
Ègbé ni fún àwọn olùṣọ́ àgùntàn tí mú agbo ẹran mi ṣìnà, tí ó sì ń tú wọn ká, ní Olúwa wí. Nítorí náà báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí sí olùṣọ́ àgùntàn wọn nì tí ń bọ́ ènìyàn mi: Ẹ̀yin tú agbo ẹran mi ká, ẹ lé wọn jùnù, ẹ̀yin kò sì bẹ̀ wọ́n wò. Sáà wò ó, èmi ó bẹ̀ yín wò nítorí búburú ìṣe yín, ni Olúwa wí. Èmi ó sì kó ìyókù agbo ẹran mi jọ láti inú gbogbo ilẹ̀ tí mo ti lé wọn sí. Èmi ó sì mú wọn padà wá sínú pápá oko wọn, wọn ó bí sí i, wọn ó sì rẹ̀ sí i. Èmi ó gbé olùṣọ́ àgùntàn dìde fún wọn tí yóò bọ́ wọn, wọn kì yóò bẹ̀rù mọ́, tàbí wọn kì yóò sì dààmú. Bẹ́ẹ̀ ni ọ̀kan nínú wọn kì yóò sì sọnù ní ojú.
Padà lọ sí Exodus 23. Ọ̀ṣínbàjò lè wá mi.
No, I was shocked, sir.
Òun àti àwọn Haúsá ti dì í jọ pé
Gbọ́dọ̀ gba ìyìn èké.
ẹnu láti kà vibrantly. Kì í ṣe nǹkan tó yìí sì ló fẹ́ kà ó yá.
Ìwọ kò gbọdọ̀ ṣe ìròyìn èké. Má ṣe ní ọwọ́ sí pẹ̀lú ènìyàn búburú láti ṣe ẹlẹ́rìí àìṣòdodo. Ìwọ kò gbọdọ̀ tọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lẹ́yìn láti ṣe ibi. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sọ̀rọ̀ ní ọ̀ràn kí o sì tẹ̀ sí ọ̀pọ̀ ènìyàn láti yí ẹjọ́ po. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ gbé tálákà ní ẹjọ́ rẹ̀. Bí ìwọ bá bá akọ màlúù tàbí kẹ́tẹ́kẹ́tẹ́ ọ̀tá rẹ tí ó ṣìnà, kí ìwọ kí ó mú padà fún un wá ní tòótọ́. Bí ìwọ bá rí kẹ́tẹ́kẹ́tẹ́ ẹni tí ó kórìíra rẹ tí ó dùbúlẹ̀ lábẹ́ ẹrù rẹ̀, ìwọ kò gbọdọ̀ yẹra láti ràn án lọ́wọ́. Ìwọ ó sì ràn án lọ́wọ́ ní tòótọ́. Ìwọ kò gbọdọ̀ yí ẹjọ́ tálákà rẹ po ní ọ̀ràn rẹ̀. Ta kété sí ọ̀ràn èké. Àti aláìṣẹ̀ àti olódodo ni ìwọ kò gbọdọ̀ pa, nítorí tí èmi kì yóò dá ènìyàn búburú láre. Ìwọ kò gbọdọ̀ gba àbẹ̀tẹ́lẹ̀, nítorí ọrọ̀ ní fún àwọn tí ó ríran lójú, a sì yí ọ̀ràn àwọn olódodo po. Àti pẹ̀lú ìwọ kò gbọdọ̀ pọ́n àlejò kan lójú. Ẹ̀yin sá ti mọ inú àlejò, nítorí ẹ̀yin ti jẹ́ àlejò ní ilẹ̀ Íjíbítì.
Ẹ jọ̀ọ́, ojú Ọ̀ṣínbàjò not destroy Plateau, not destroy gbogbo state Nigeria. Then kí ló dé tí ò lè resign? Is he a politician? No. Ẹnìkan ló múrúkọ ẹ lẹ̀. Ọbásanjọ́, Redeem pastor ló jẹ́ Tinubu ló ní contest ẹ̀ ó máa da fún Chief Judge Lagos State. Ó tán, ibi tó ti trace power ni. Ó dẹ̀ láwọn ju last born ewúrẹ́ tó gbábólé. Then kí ló fẹ́ wá ṣe ń bẹ̀? Ó wá wó fún àwọn èèyàn, jí eléyìí tó fẹ́ jí plane, helicopter jábọ́. Ṣé kò tí ì fúnra?
No,
Ṣé kò sí fúnra? Ṣé kò tí ì fúnra ṣá?
Helicopter mistakenly fell down.
Ẹ jọ, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe fún wa?
No, before then there was a car crash.
Ẹ jẹ́ kóun náà tó bẹ̀rẹ̀ lọ máa rí àwọn ọba. Ṣe pé Yorùbá yọ̀dẹ̀ ọ̀dẹ̀ ni wá, wọ́n máa kọ́ wa lọ́gbọ́n lílé yege.
No, the revelation.
Ẹ Sàmọ́nì kò máa wò ó, kí ló ń kọ síbẹ̀?
Yeah, the revelation is powerful. He said when you look at the book of Exodus 23 and the book of Psalm 49 and Psalm 55, then Isaiah first, how you left, how you are a commissioner in Lagos, then how you now became a pastor. You have covered virtually everywhere where you can be making money every day. You believe to be smart among all the lawyers in Nigeria. You are brilliant, no problem. Now, maybe after leaving that place, you now become a realtor. But to be a president of Nigeria will not be easy. You can't be.
Ó ti tán.
Then, yeah, another Okay, sir.
Ó ti tán sà.
Sorry, sir. There are a lot of revelations.
Ó yá, máa
The revelation are so much, sir. There's so much. But I will just put out two. Say, you are out of order for the past 2 years. They don't Yes, you are.
It's out of order. Yóò mọ bọ́ọ̀sì tó wà ní London.
Yes, sir. Those big buses.
Ẹ tó bá tí mi bá ti bọ̀ dodo pọ́n Nàìjíríà tó ṣe travel débẹ̀.
Yes, sir.
O lè fẹ́ lọ máa juwọ́ bọ̀, wọ́n juwọ́ sí bọ́ọ̀sì ní London.
Okay, sir.
Ó ti ní gbogbo ibi tó ti máa dúró. Ìyẹn náà máa fi mọ̀ pé lóòbùkún ni ẹ ò ṣẹ̀dé ni. Ẹ máa juwọ́ bíi tí mo lò ẹbí. Wọ́n á máa wò pé kí ló ṣẹlẹ̀ sí àbó ní Parkinson ni.
No,
Tó bá ti dé mọ̀kù náà.
Okay, sir.
Ṣe pé òtálíkà ló juwọ́ méjèèjì sí bọ́ọ̀sì.
Okay, sir.
Bọ̀ tó lówó bá fẹ́ dá taxi tó ní Ìkòyí, á nawọ́ lẹ̀ bíbí ìbọn báyìí. Ó ti nawọ́ lẹ̀ báyìí, taxi kan park. Tó ti wò dúró ẹ̀. Just taxi. Bọ̀ tó bá gbé ẹni tó ti rí Abúlé Ẹ̀gbá àti Òjòkòrò bí lọ sọ́hùn báyìí ló máa ló bẹ̀ sí láti dá bọ́ọ̀sì dúró.
Maybe labalábá fẹ́ fò bọ́lẹ̀.
Ẹ ló búkú ní ìjọ pé tálíkà òṣòro mọ̀.
Yes, sir.
Wọ́n gbà tó jẹun tó tún kó tó bẹ̀rẹ̀ sí fábọ́ tó ń lábọ́. Ah, ó náà tó ṣe ráìsì ọlọ́wà dúró tì wọ́n ní banquet. Ṣé pé ìwọ tó bá lọ, ìwọ tó mú lọ, ó ní lè fẹ́ jókòó lẹ́gbẹ̀ẹ́ mọ́. Kì í ṣe nǹkan burú, nǹkan tó burú ni kéèyàn tálíkà, ó máa ń ba brain èèyàn jẹ́. Tálíkà tí Ọ̀ṣínbàjò ti kúrò yẹn, wọ́n ti fowó tọ́ lẹ́nu o. Orí nǹkan tó ó fẹ́ ṣe president.
Ẹni ìka tó fìdí ẹ ò fẹ́ gé. Bí Tinubu tiẹ̀ jẹ́ wèrè, ẹ̀yìn ẹ̀ ló yẹ kẹ́ ṣe wá. Àwọn èèyàn ṣèbí gbà tí Babangida, ìgbà tí ti Abiola délẹ̀, ṣebí Tinubu, Ọbásanjọ́ yìí ló ń pariwo káàkiri Nàìjíríà, "Ẹ má dá lóhùn o, ẹ má dá lóhùn o, it's not the Messiah, it's not the this one." Ṣebí Ọbásanjọ́ yìí náà ni.
He spoke in Zimbabwe.
Ẹ mọ ní sùúrù, ṣebí nǹkan tó sọ yìí náà ni wọ́n ti tán rẹ́yìn ẹ̀. Ikú Abiola kì í ò lè sọ pé Tinubu, Ọbásanjọ́ ọmọ ń pa ẹ̀. Ó ní àjẹké lánàá, ọmọkúlé ní tani ọmọ pé jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀. Ṣebí wọ́n rán láti wá daṣẹ́ Awólọ́wọ̀ rú ni. Kí lọ Ọ̀ṣínbàjò fẹ́ sọ fún wa? A wà ní regime sójà àgbádùn, àti fẹ́ bọ́ sá regime lọ́ọ̀yà, lọ́ọ̀yà tó máa fi mọ́tò pààyàn, a ní o máa hold brief fún ẹ, má wọlé bá wọ̀ pé no win the case. Wọ́n ti bá ẹ pé o fi mọ́tò pààyàn. Ẹ jọ, kí la tún fẹ́ sọ jù pé ká lọ bẹ àwọn tó fi mọ́tò pààyàn ẹ̀ bọ́ lọ́ọ̀yà ńlọrọ̀ ṣe wà kún lè rí tiwọn yọ. Wo EFCC, wo tá bá dìbò tó ń wo bí àwọn lọ́ọ̀yà ṣe tó síta, irú àwọn Cross River State governor, Rivers State governor, everything, àwọn lọ́ọ̀yà ló gbé wọn débẹ̀, nítorí pé ọ̀rọ̀ lè lágbàwọ́ lọ́wọ́ Mary money bag. Ọbásanjọ́ náà ló sáré tẹ̀. Ẹ jẹ́ kó Ọ̀ṣínbàjò máa bọ̀ ọ́lé, kó lọ sinmi. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń tẹ̀lé kiri ló kọjá sí kẹ́nẹ́, kò tí ì náwó tiẹ̀ o. Ìyàwó ẹ̀dẹ̀ nígbéraga ju Jésù ń bọ̀, very naughty woman. Ó lóun ti sẹ́ńtà Awólọ́wọ̀ mélòó ló dúkù lọ́mọ Awólọ́wọ̀ eléyìí tó ń fún ní mínísítà pápá ṣe ló jalè kúrò bẹ́ẹ̀. EFCC bò láṣìírí ni. Ta ló wá níjẹ̀bú tó ń wá láti ibìkan tó dá owó ètò àti gbogbo ẹ̀?
But a lot of people love him.
Ṣé ọ̀dọ̀ Ìjẹ̀bú làwọn tó gbà?
A lot of people love him because of sharing that money in the market that time.
Ẹ ṣàgbàgbé ẹ̀, owó Nàìjíríà ṣe bí àwọn Ìjẹ̀bú náà máa ń pèsè láti ṣe.
Share money for people in the
Ẹ sà, àwọn Ìjẹ̀bú náà máa ń pèsè àti ṣe àwọn owó àwọn làpá ní time tí People's Bank náà pèsè. Ṣebí Ìjẹ̀bú náà ni, ṣebí Ìjẹ̀bú ni tó ta iṣẹ́ láàrin. Wọ́n á mú tí wọ́n, ṣebí Ìjẹ̀bú ló máa mú gàrí òfo téèyàn gbé gàrí kalẹ̀ tí ó dẹ̀ tó ń bu gàrí sẹ́nu tí ó sì kankan lọ́wọ́ ẹ̀. Kí ni bàbàrà wo ló wà lórí Ìjẹ̀bú? Then kí là ń sọ tí kí ló fẹ́ ṣe fún wa? Ẹ̀rí nǹkan tó ló kọ́lẹ̀ ní time tó kàn pé tó fẹ́ pé as vice president, wọ́n ló ti ṣe program ńlẹ̀ a Ọ̀ṣínbàjò as vice president, ẹ̀ tó ti ṣe lecturer rí, ẹ̀ ṣe kíní kan. Kí ló ṣe lọ́dún 8? Wọ́n ní ká má gbádùn ni, ṣé wọ́n ní ká jìyà kú ni?
He has been meeting northern leader. He has just become the Asiwaju of Adamawa now.
Ẹ ok, Aṣíwájú mi ti ta. Ṣé Nàìjíríà mélòó ló wà? Ṣé Nàìjíríà mélòó ló wà? Ṣé méjì ni?
No, he become Jagaban of Adamawa is bigger than Jagaban of Borgu. Borgu is a small town. Adamawa is big city, sir.
Ẹ wọ́n ló máa ń bá wọn rìn káàkiri. Mi ò mọ̀ ń pa, mi ò mọ̀ Borgu, mi ò mọ̀ mi ò mọ̀ ju bí Adégúnlẹ̀ bus stop kí lè máa gbá bí lọ́ọ̀lù mi máa tẹ̀lé wọn bí tó bá tán lọ́wọ́ ìwà padà sílé.
No, Ọ̀ṣínbàjò
Ah, Ọ̀ṣínbàjò president kẹ, máa ní kí bàbá yé jáde kó lọ campaign, máa ní kí daddy mi kó lọ lẹ poster. Òtítọ́ wo lòṣìṣẹ́ bàjẹ́ fẹ́ sọ fún wa? Ká nǹkan tó lọ́run ló máa ṣẹlẹ̀ sí mọ̀ yẹn tó bá délé kó ká.
It's very unfortunate, sir. He said he's supposed to have resigned. He could have better for you to leave the stage when the ovation But you cannot.
Ó yẹ kó ti resign bá gbọ́ ní Ọlọ́run. When the ovation was still loud.
You are still sitting down just to gain more wealth. Because Ijebu will not say, we always say, Kowokwe, that's what you are trying to wait to do. Then he said, I mean, how can a vice president be sharing money when you are not the bank manager inside the market? He said,
How can you be sharing money nígbà tí o read account? Ìwọ́de ṣe àkàdédè fún pé ẹgbà tí àwọn èèyàn like ẹ̀ tó ń lọ ṣe àwọ, ṣé owó bàbá àbówó tìyá ẹ̀?
No, it's trader money for the traders in the market, sir.
Gbogbo ìga fílẹ̀ mi lẹ̀ jàre. Kí ló tún ló kàn?
People just want to know that who is going to do it better. So,
Ọlọ́run ò tí ì fi hàn.
Because we have, no, we have Omoyele Sowore, we have Chief Dele Momodu, we have who's again? There's another man there.
Kò tí ì sí northerners tó wà mẹ́.
There's Dr. Uzor Kalu too has came out.
Ìyẹn lọ̀dẹ̀ ayé àti ọ̀run ọ̀dẹ̀.
No, Dr. Uzor Kalu, sir.
Ọ̀gẹ̀ òsì dọ́tọ̀ mẹ́ ọ̀dẹ̀. Ọ̀ni tí ìyàwó ẹ̀ ò lè dìbò fún. Ìyàwó ẹ̀, ọ̀gá ẹ̀ ti kú, kò yẹ kó bo ara ẹ̀ láṣìírí. Ṣé wọ́n ti pé Joshua Tèmítọ́pẹ́ ti kú? Wọ́n á lù pa lélẹ̀ ẹ̀wọ̀n náà sì fi sí ọ̀dọ̀ àwọn máa stone ẹ̀ pa ni.
No, he said he's the Igbo president, sir.
Mo ní kò lè débi kankan kó gbẹnu.
That he and Pastor
Ẹ kó yẹ kó bọ́ sáàyè ti bọ́ ìtàn tì mọ́lé yẹn dẹ̀. Bọ́ ẹ̀bí kí lórúkọ?
Is it Nnamdi Kanu?
Nnamdi Kanu, kó bọ́ sáàyè ẹ̀, Igbo president.
Igbo ní president, Igbo tó fẹ́ pàjí bàbá àtìyá ẹ̀. Igbo president. Bóyá rò pé Ọbásanjọ́ ṣe befriend ìyá òun.
You know, people just want to know that.
Mo ní bóyá mò ń bi ẹni, mo ní bóyá rò pé Ọbásanjọ́ àti ìyá ẹ̀ ṣe wà pọ̀. Ọbásanjọ́ ti fẹ́ lòmíràn, ṣe wọ́n ṣe fẹ́ lédì kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn ìyá àti darúgbó wọ́n ti wọ dẹ́ǹtì. Ṣèbí influence ìyá náà ló fi débẹ̀.
Yes, sir.
Wọ́n dìbò fún ni. Àbí ìyá ẹ̀ tí ó ti mọ ohun tó ṣẹlẹ̀ kan yọra lẹ́nu. Then John 14 verse 22. Kí ló sọ? Then First Thessalonians 5. First Thessalonians 5 from verse 4.
Júdásì sì wí fún un pé, láti ṣe kì í ṣe Síkáríọ́tì, Olúwa, èéha ti ṣe tí ìwọ fi ara rẹ hàn fún àwa tí kì yóò sì ṣe fún aráyé? John 14.
Thessalonica.
First Thessalonians 5.
Jésù dáhùn, ó sì wí fún un pé, bí ẹnìkan bá fẹ́ràn mi, yóò pa ọ̀rọ̀ mi mọ́. Bàbá mi yóò sì fẹ́ràn rẹ̀, àwa ó sì tọ̀ wá, ó sì ṣe ibùgbé wa pẹ̀lú rẹ̀. Ẹni tí kò fẹ́ràn mi ni kò pa ọ̀rọ̀ mi mọ́. Ọ̀rọ̀ tí ẹ̀yin ń gbọ́ tí kì í ṣe ti èmi, ṣùgbọ́n ti Bàbá tí ó rán mi. Nǹkan wọ̀nyí ni èmi ó sọ fún yín nígbà tí mo bá bá yín gbé. Ṣùgbọ́n olùtùnú náà, Ẹ̀mí Mímọ́, ẹni tí Bàbá yóò rán ní orúkọ mi, òun ni yóò kọ́ yín ní.
Ọlọ́run máa sọ ẹni tó máa rule.
Yóò
Even wọn ò tí mọ̀ ẹni tó fẹ́ gbé fún tó máa bo atrocity wọn mọ́lẹ̀.
You mean
First Thessalonica 5.
Yes.
Ṣùgbọ́n ní ti àkókò àti ìgbà wọn ni, ará, kò tọ́ kí ẹnikẹ́ni kọ̀wé sí yín, nítorí ẹ̀yin tìkára yín mọ̀ dájúdájú pé ọjọ́ Olúwa ń bọ̀ gẹ́gẹ́ bí olè ní òru. Ní ìgbà tí wọ́n bá ń wí pé àlàáfíà àti àìléwu, ní ìgbà náà ni ìparun òjijì yóò dé sórí wọn gẹ́gẹ́ bí ìrọbí lórí obìnrin tí ó lóyún, wọn kì yóò sì lè sálà. Ṣùgbọ́n ẹ̀yin ará kò sí nínú òkùnkùn tí ọjọ́ náà yóò fi dé bá yín bí olè.
Jesus.
Nítorí gbogbo yín ni ọmọ ìmọ́lẹ̀ àti ọmọ ọ̀sán, àwa kì í ṣe ti òru tàbí ti òkùnkùn. Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí a sùn bí àwọn yòókù ti ń ṣe, ṣùgbọ́n ẹ jẹ́ kí a máa ṣọ́nà, kí a sì máa wà ní àìrékọjá. Nítorí àwọn tí ó ń sùn, wọ́n á máa sùn ní òru, àti àwọn tí ń mọtí para, wọ́n mọtí para ní òru. Ṣùgbọ́n ẹ jẹ́ kí àwa bí a ti jẹ́ ti ọ̀sán máa wà ní àìrékọjá, kí a máa gbé ìgbàyà ìgbàgbọ́ àti ìfẹ́ wọ̀ àti ìrètí ìgbàlà fún àṣíborí. Nítorí Ọlọ́run yàn wá kì í ṣe sí ìbínú, ṣùgbọ́n sí àti ní ìgbàlà nípasẹ̀ Jésù Kristi Olúwa wa, ẹni tí ó kú fún wa pé bí a bá jí tàbí tí a bá sùn, kí a lè jùmọ̀ wà láàyè pẹ̀lú nínú rẹ̀. Nítorí náà, ẹ máa gba ara yín níyànjú, kí ẹ sì máa fi ẹsẹ̀ ara yín múlẹ̀, àní gẹ́gẹ́ bí ẹ̀yin ti ń ṣe.
Hallelujah.
Some people are saying, yes, sir.
Yes, sir.
Some people are even saying Jonathan should come back now. That if the whole thing does not work.
Ó máa fẹ́ ba ẹ̀ ní ìjẹ́ fún mi o.
I'm very sorry, sir. Sorry, sir. The northern governors, sir. Some northern politicians, sir.
Kí ni zoologist fẹ́ tó ṣe?
They're just trying to say, make
Ẹni tó mu tí yóò tán kan gbogbo cheque Nàìjíríà tí ó mọ̀. Wọ́n kọ gbogbo cheque tó bọ́ sọ́wọ́ obìnrin tí ó mọ̀. Ẹ mọ iye tó wà lákàntì Okonjo-Iweala. Ọmọ iye tó Pius Anyim ní. Wọ́n sọ ní Igbo state. The finance department is given to Igbo that time. Tó o bá ti sọ Igbo, wọn lè gbà ẹ́. Wà Alison Madueke, gbogbo ọmọ tó kó lọ.
Yeah, you have a message for her.
Megadi ń gbé bale dọ́là lọ́lé. Ó fẹ́ lọ dalẹ̀ nù, dọ́là ló dànù. Jonathan.
They should come back. They say
Kí ló gbẹ̀yìn Jonathan ti Bíbélì? Ó kú kú òjijì. Ó kú pẹ̀lú bàbá ẹ̀. Kí ló máa gbẹ̀yìn eléyìí sìn? Ojú títì ló máa kú sí tó bá ṣọ́ra. Kó yá lọ jòkó jẹ́. Má jẹ́ kí n tọrọ ọjọ́ tó fẹ́ kú o. Tó bá tọrọ ẹ̀, máa sọ fún ẹ. Má dẹ̀ gbé pósí ẹ̀ wá. Kó lọ jòkó jẹ́, ìyà yìí ti tó. Ṣe bó ti parọ́ fún wa? Ó ní, "I never wear shoe. I never wear pátá. I never eat with spoon before." A dẹ̀ fún láyè. Pé Kírísítẹ́nì ni ó fẹ́ dé. Òkúta bára wa. Chibok girl tí wọ́n kó lọ yẹn, ó dẹ̀ tún ṣe wedding fún ọmọ stepdaughter. Ṣé kò ṣẹ̀wá ṣá? Ṣé wọn ò rí pọ́n ṣẹ̀wá rárá?
Maybe they
Ìwọ ló mọ ibi tó ti ń rórúkọ wọ̀nyí o.
No, they forgot, sir. But they say they should just, they are trying to put him down.
Job 14. Jonathan.
Gbénga, ó yẹ kó lẹ fọ́tò tiẹ̀ o.
Wọ́n sọ ní sà, wọ́n ṣe sọ káàkiri nìyẹn.
Jonathan.
Yeah, they're saying it.
Tí ò mọ campaign, nígbà tó fẹ́ campaign tó lọ gbé
Ọba ẹ pé kó padà.
Láti wá ṣe kí ni?
They say you should come back, that you should come and salvage the
Yeah. Yes.
Ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni, ó sì kún fún ìpọ́njú. Ó jáde wá bí ìtànná ewéko. A sì gé e lulẹ̀. Ó sì ń fò lọ bí òjìji, kò sì dúró pẹ́. Ìwọ sì ń ṣíjú rẹ wo irú èyí ni. Ìwọ sì mú mi wá sínú ìdájọ́ pẹ̀lú rẹ̀. Ta ni ó lè mú ohun mímọ́ láti inú àìmọ́ jáde wá? Kò sí ẹnìkan.
Ó ti tán.
Ǹjẹ́ a ti pinnu ọjọ́
Ó ti tó. Ìbádà kò lọ kọ́ Bíbélì, Gbénga. Má jẹ́ kí Bíbélì bà Nàìjíríà jẹ́.
I'm very sorry, sir.
Mi ò mọ̀jú Bíbélì o.
I'm very sorry.
N bá rọ̀gẹ̀dẹ̀ dúdú, mo ti rí dinner. Mo bá rẹ́pà àti búrẹ́dì, ó ti bọ́ sí fọjọ́ díẹ̀ tó kù yìí. Tó bá lo 30 mọ́ nǹkan tó wà nílẹ̀ yìí something, mo dẹ̀ lo 20 mọ́ ti tó 62 la fẹ́ tún mú yìí o. Kí ló dé kù? O ṣẹ̀fẹ̀ wá parọ́ fún mi ni. Oní Nàìjíríà máa da àwọn olófẹ́ ṣe Dangote, àbáwọn Gbénga Àṣàbí, àwọn Kojo Williams àtàwọn owó nìyẹn. Àwọn olófẹ́ dá ṣe ìjà rèé. Àwọn ìdílé Abacha ṣe ń lọ oil well wọn nítorí pé Fúlàní ló wà lórí oyè. Wọ́n gbé sáré wíwà, wọ́n mú bí ẹ̀dìyẹ, wọ́n lọ jù sáré omi kán lè ráyè pín nǹkan tó wà ní area ẹ̀. Ṣé àwọn eléyìí lálàáfíà? They cannot. They cannot. Jeremiah, Psalm 55 from verse 10. Yeah.
Ọ̀sán àti òru ni wọ́n fi ń rin odi rẹ̀ kiri. Ìwà ìkà pẹ̀lú àti ìkannú ń bẹ ní àárín rẹ̀. Ìwà búburú ń bẹ ní àárín rẹ̀. Ẹ̀tàn àti èké kò kúrò ní ìgboro rẹ̀. Nítorí tí kì í ṣe ọ̀tá ni ó gàn wá, ǹjẹ́ àwa ìbá pa mọ́ra? Bẹ́ẹ̀ ni kì í ṣe ẹni tí ó kórìíra wa ni ó gbé ara rẹ̀ ga sí wa, ǹjẹ́ àwa ìbá fi ara pamọ́ kúrò lọ́dọ̀ rẹ̀? Ṣùgbọ́n ìwọ ni ọkùnrin ọgbà wa, amọ̀nà wa àti ojúlùmọ̀ wa. Àwa jùmọ̀ gbìmọ̀ dídùn, àwa sì kẹ́gbẹ́ rìn wọlé Ọlọ́run lọ. Kí ikú kí ó dì wọ́n mú, kí wọn kí ó sì lọ láàyè sí isà òkú. Nítorí ìwà búburú ń bẹ ní ibùjókòó wọn àti nínú wọn. Bí ó ṣe ti èmi ni, èmi ó ké pe Ọlọ́run, Olúwa yóò sì gbà mí. Ní alẹ́, ní òwúrọ̀ àti ní ọ̀sán ni èmi ó máa gbàdúrà, tí èmi ó sì máa kígbe kíkan, òun ó sì gbóhùn mi. Ó ti gba ọkàn mi sílẹ̀ ní àlàáfíà lọ́wọ́ ogun tí ó ti dó tì mí, nítorí pé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n dìde sí mi. Ọlọ́run yóò gbọ́, yóò sì pọ́n wọn lójú.
Ó tán.
God is
Àwọn èèyàn ti lọ sínú sàárè ní Nàìjíríà. Àwọn èèyàn ti kú sórí ìdúró.
God.
Ẹlẹ́n sọ̀rọ̀ 2023. Àbí àwọn people ṣe fẹ́ jẹun, ká dá agricultural farm lẹ̀, feed company kan ṣe gbogbo everything. Ẹ wá ń kówó ẹlẹ́n ṣe real estate. Ṣe bẹ́ẹ̀ tó bá lálàáfíà ló fẹ́ ra lé? Ṣe bẹ́ẹ̀ tó bá lálàáfíà ló fẹ́ ra lé?
Yes, sir. Yes, sir.
Ẹ wo àwọn obìnrin tó wà títì, kì í ṣe gbogbo gẹ́gẹ́ obìnrin tó wà ní Nàìjíríà ló lè bímọ mọ́. Kò sẹ́ni tó fẹ́ fẹ́ wọn. Wọ́n rìn títì títí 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 títí, wọ́n ya ẹgbẹ́ oníbọ̀ọ̀lì, wọ́n jẹ́ wọn rówó san. Wá wo àgbàdo ní Nàìjíríà ń sìn. Àgbàdo ₦20, àgbàdo ₦20 tẹ́lẹ̀, àgbàdo ó ti di 30, ó ti di 200. Eléyìí tó máa tà lọ́dún ní sọ 500 per one àgbàdo. Ó ní kò ságbẹ̀ mọ́ lóko. Kí náà ṣe l'Àbújá? Àbújá Sódómù ni. Kò sí factory níbẹ̀, kò sí anything níbẹ̀. Ẹni tó bá gbá Àbújá á mọ̀ pé ìlú olódi wèrè ni. Àwọn wèrè ló ń gbé bẹ̀, àwọn asínwín, àwọn játijàti, àwọn rédèrèdè. You see. Then tó bá wo First Thessalonians 3 from verse 10, a lè bẹ̀rẹ̀ láti 6 kẹrin. Ẹ má sọ̀rọ̀ ọ̀rọ̀ presidency nínú ọgbà yìí, àsìkò tí tó. Àwọn kan ṣì máa kú, wọ́n sì máa sìnkú àwọn kan ká tó wọ time yẹn.
3, sir.
Yes.
Nítorí náà, nígbà tí ara wa kò gbà á mọ́, àwa rò pé ó dára kí àwa nìkan ṣẹ̀yìn ní Áténì.
First Thessalonians 3.
Ṣùgbọ́n nísinsìnyí tí Tímótì ti ti ọ̀dọ̀ yín wá sọ́dọ̀ wa, tí ó sì ti mú ìhìnrere ti ìgbàgbọ́ àti ìfẹ́ yín wá fún wa, àti pé ẹ̀yin ń ṣe ìrántí wa ní rere nígbà gbogbo, ẹ̀yin sì ń fẹ́ gidigidi láti rí wa, bí àwa pẹ̀lú sì ti ń fẹ́ láti rí yín. Nítorí èyí, ará, àwa ní ìtùnú lórí yín.
Yeah.
Àwa ní ìtùnú lórí yín nínú gbogbo wàhálà àti ìpọ́njú wa nítorí ìgbàgbọ́ yín. Nítorí àwa yè nísinsìnyí, bí ẹ̀yin bá dúró ṣinṣin nínú Olúwa. Nítorí ọpẹ́ kí ni àwa lè tún máa dá lọ́wọ́ Ọlọ́run nítorí yín, fún gbogbo ayọ̀ tí àwa ń yọ̀ nítorí yín níwájú Ọlọ́run wa, Ní ọ̀sán àti ní òru ni àwa ń gbàdúrà gidigidi pé kí àwa kí ó lè rí ojú yín, kí a sì ṣe àṣepé èyí tí ó kù nínú ìgbàgbọ́ yín. Ǹjẹ́ kí Ọlọ́run àti Bàbá wa tìkára rẹ̀ àti Jésù Kristi Olúwa wa ṣe amọ̀nà wa sọ́dọ̀ yín. Kí Olúwa sì máa mú yín bí sí, kí ẹ sì máa pọ̀ nínú ìfẹ́ sí ọmọnìkejì yín àti sí gbogbo ènìyàn gẹ́gẹ́ bí àwa ti ń ṣe sí yín. Kí ó bàa lè fi ọkàn yín múlẹ̀ nínú àìlábùkù nínú ìwà mímọ́ níwájú Ọlọ́run àti Bàbá wa nígbà tí wá Jésù Kristi Olúwa wa pẹ̀lú gbogbo àwọn ènìyàn mímọ́ rẹ̀.
Kí ló dúkù?
Sir, for this is fantastic, sir, because you said we don't need Jonathan and we don't need some of these people.
Ọlọ́run ti kọ́ ọ́. Jonathan.
So before we go into rounding up the interview, sir, the issue of Emir of Kano, I just saw a revelation on the Emir of Kano in this book on page 194, and I also saw another revelation on Chief Allen Onyema, the chairman of Air Peace Airline, on page 201. And you said that the Emir should say the truth this year and he should not find himself in anything that will tarnish his image, or else he might lose his seat after 6 years. Then you also warned Chief Allen Onyema too of Air Peace that he should pay his staff and be nice to his staff so that he won't run into problem. But a few days ago, there was a crisis between Allen Onyema and the Emir. When the Emir said they took flight, they said he was begging the chairman of Air Peace to delay the flight for him. I think it was coming from somewhere, but because time was not on their side, they have to leave at the time that NMA and NCAA, all the agencies gave them. So they flew without carrying the emir, and it has become a big problem now.
How can it be a big problem?
The PA of the emir said they're going to deal with the Onyema, is going to do, he has to apologize to people. There is a disgrace to people of Kano and the emir to have left the emir back. Though the plane does not belong to the emir, but the emir was like, it's coming in from.
Is that man not ashamed?
The emir
Where is Kabo Airline?
It's in Kano. Some of the plane.
Where is Kabo Airline?
It's not in existence again, sir. Yes, sir.
That they use the Islamic law to govern. Is Onyema a Muslim?
No, sir. He's a Christian, sir.
Is he a Muslim state that gave him the certificate?
No, sir. No, No, sir.
They help him to source the money? The emir must be naughty. He didn't know what he's saying. Does he go to school at all? Well, the time is precious in anywhere in the world. What about those people inside? Maybe there's new emir for 2058 in that plane. And people are going to, even the Good Samaritan walked to time. He said when he looked at the whole thing, after the bandage of the wounded man, he gave them money to leave in order to honor time. Then when you look at the book of Acts of the Apostles 3, to honor time. He said when it is time for prayer, the 9 o'clock, the time of prayer. And when you look at the book of Luke 1, from verse 44 to 55, he said, when it was 9, the ninth hour for prayer, he carried the censer.
Ǹjẹ́ Pétérù òun Jòhánù jùmọ̀ gòkè lọ sí tẹ́ḿpìlì ní wákàtí àdúrà tí ṣe wákàtí
Yes. Ó ti tán, wákàtí yẹn náà ni sá. It cannot be a problem. They will vindicate him.
He said they should stop the
Nothing will happen. They just want it law now.
The Onyema now say he has to go and beg you in the palace now for peace to just reign. They said they can ban.
Maybe Onyema want to be emir of Kano in
No, he's afraid so that they won't ban his route, maybe the route to Kano. You know, they give most of this airline allocation to flying into different cities, Kano, Port Harcourt, you know, Jeddah, what they call it, you know.
But if I are in the shoe of Onyema, I will not go and beg. The little only òkèlè gbígbẹ pẹ̀lú sùúrù pẹ̀lú àlàáfíà tó wà nínú ẹ̀ òtítọ́. Tí wọ́n bá dúró lọ́jọ́ yẹn tí plane yẹn já ńkọ́? Tí wọ́n bá dúró dé tí plane yẹn já, ṣèbí emir of bóyá Kaduna ọ̀sán ti já bẹ́ẹ̀ rí nígbà tó lọ Tó lọ pín owó ní Aso Rock ní time Babangida, ní time Ọbásanjọ́, ó já wẹ́ pé wọ́n ṣe tán ẹ̀ láyọ̀tọ̀.
That's ADC.
Wọ́n tún gbà tó yá, wọ́n tẹ̀ tó wá ríbi tí passport àti wọ́n tún rí bá ń ṣe ìran míì tó ń ṣe wá ló tó lọ sí ẹ̀ẹ̀mejì.
I think that was 2005 or something.
Yes, 2005. Then zero yẹn náà tó wà ní ká máa delay flight torí ẹnìkan. Why? Kí lòun ṣe mi tó lọ? Kì í ṣe èèyàn ni. Ṣé wọ́n rántí pé téèyàn bá fẹ́ yàgbẹ́, tí ò bá ti tásìkò àti yàgbẹ́, yẹn lè lọ máa ṣe ní toilet, but tó bá tásìkò ìdí àṣìnà. So jẹ́ kó fọmọ ọlọ́mọ lẹ̀, kó lọ ra private jet tiẹ̀. Ṣèbọn fún lówó, ṣe báwọn ló ní Nàìjíríà, kó ra jet tiẹ̀. Tí yẹn bá lọ bẹ̀, ó ti bójú wa jẹ́.
Jeremiah 17, sir.
Yeah.
O Lord, the hope of Israel, all that forsake thee shall be ashamed, and they that departed from me shall be written in the earth.
Because they have forsaken the Lord, the fountain of
Thank you, thank you, ma. Thank you, ma. So sad. Ìyẹn kò sí point níbẹ̀, mo ti kọ́ síbẹ̀ yẹn náà.
Yes, sir. Yes.
Kí emir yẹn kó ṣọ́ra ẹ̀.
Yes.
Ó máa ṣọ́ra ẹ̀ lẹ́nu. Yes.
Àbí nǹkan Oníwàásù 3.
Yeah.
Olúkúlùkù ohun gbogbo ní àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ oòrùn.
In fact, you warn him there. He said he need to pray against what can make him to crash from a plane. It's on page 194. That's what Emir of Kano.
That's right.
He needs to pray against what can make him crash
Maybe I will send a copy to him.
Maybe because they were delaying the flight and there is a.
Gbẹ̀ngà kò ní ìdí, wọ́n ti lọ, wọ́n ti lọ náà.
Okay, so they went.
Wọ́n ti fi ilẹ̀.
The man is angry now, the emir. Yes, sir.
Kí ni angry ẹ̀ ní í ṣe pẹ̀lú Nàìjíríà? Emir of Kano. Ṣé tó ń yọ ọ̀kan tó ń fi kejì síbẹ̀? Àbí? So the Lord bless you, my son.
Sir, before running up, there's something, something for bloggers here. Yeah, there's a lot of big revelation for bloggers in this book, and this is the first time. There are lots for the entertainment industry. You said Baba Ijesha is going to win his case, and all those that gang up against him are going to be disgraced. But for the bloggers, you said the Nigerian bloggers home and abroad are going to bury some of their loved ones. They are going to bury some of their husbands. That is the troublesome one. Three of them will have problem, and then three of them will pass away between now and 2023. Nigerian bloggers should mind their business and they should not take bribe, so that what happened to the regular journalism does not happen to them. Because some of the journalists are selling their conscience in Nigeria and in London and everywhere. Don't sell your conscience to try to be stand firm. A blogger must not be a thief or a blackmailer. Look at the book of Exodus 23, 1 to 5. Then when you look at the book of Exodus 20, Exodus 26, then you look at the book of Acts of the Apostles chapter 5. Then you look at what happened in Luke 12, and when you look at Acts of the Apostles 12, 13 again, you read everything. Stand firm this year in order to enjoy the blogging you are doing and to help the poor and to help the society to get the best of them. We should give an award to Alhaji Oriyomi Hamzat. And Oriyomi Hamzat is the best blogger for 2021, and by the grace of God, Oriyomi will be relevant in life because he's championing a good cause in life. The Lord will protect his family and everything. Then we should pray for Alhaji Oriyomi Hamzat not to be involved in an accident. We should pray for Oriyomi regarding stray bullets. The Lord said he will protect him, and when he looked at Zechariah 2, read it all the time, Zechariah 2, Isaiah 45, Isaiah 43. Then when you read all the time, sir, you gave a lot of other revelation about Oriyomi here. He said Oriyomi should not go into politics so that they will not dirty him and silence him. So one of the cases that he's handling now is the case with the one character they call Chief Rahman Adedoyin, and a lot of revelation has come out. Yet Rahman, the last time they brought him to police station in Abuja, he came with his jeep and he was even flexing muscle, telling the senior brother of the guy that died in his hotel, Gbade, telling that Mapai, and that one now told him that ìwọ ló máa kú. Then eventually there was uproar. So the next time the police brought him, they brought him in the security van. Then from then, this man has gone to court that court should stop Oriyomi from talking about him. Then recently, he now sued Oriyomi for defamation, despite the fact that the guy that died, they found the guy in a pool of blood in the hotel, according to information, and the hotel people even went to bury the guy without the knowledge of the family. And even when the family went to ask, they denied ever seeing somebody like that. The brother went to the bank, Zenith Bank. They now saw that there's a transaction from his account to the account of the staff in the hotel. When they now went to arrest her, and when they arrest her, they discovered that even the ledger that they used to stamp his receipt in the hotel has been removed, but the girl had it on her phone. Then right now, as we're talking about, three staff has run away. The Esther lady that took him in that night, then one Alhaji, is it Moshood or something, that they alleged that went into the room, then even the son of the man. Like your revelation in December that they are going to find him in Ghana. They said somebody found him according to a new information that, but the police in Ghana said they were not well briefed and that he disappeared or something. Maybe they released him. So, but sir, now, is this man going to win Oriyomi or Oriyomi going to win him eventually? Because he's trying to gag Oriyomi now.